Aṣoore kómi àṣẹ lọ, ṣèkàṣèkà kó máa ṣe bọ̀, àtòrè àti ìkà ìkan kì í gbé. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Èwo ni mo mú wá fún yín lónìí? Ilé ọdún tuntun ni. Jẹ́ tí wò mo mọ̀ pé tí wò torí pé ó wà on a road to 1 million views now. Ẹ̀yin tèmi, nǹkan tá a kẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ tá a kọ́ ń bẹ̀, òun la fẹ́ wá sọ̀rọ̀ lé lórí. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi àti bẹ̀rẹ̀ nígbà tí Juliet Jatto tí wọ́n wọnú abúlé. Ẹ mọ̀ wípé Àníkẹ́ Àmì wá tọrọ owó. Ẹ má bínú, mi ní máa dárúkọ tí wọ́n jẹ́ nínú eré àgbéléwò yẹn torí mi ò lè máa crack brain mi báyìí. Ẹ̀yin tèmi, bí mo ṣe ń sọ lọ, ṣe rí wípé àánú lórí gbà. Tí ẹ bá rántí àti bẹ̀rẹ̀ eré àgbéléwò yìí ní alákọ̀ọ́kọ́, ẹ mọ̀ wípé nígbà tí ìyá kan jáde tí ó tọrọ owó, ẹ mọ̀ pé Juliet Jatto fẹ́ fún ẹni yẹn lówó, Àníkẹ́ Àmì ni ò jẹ́ kí ó fún ẹni yẹn lówó. Definitely ẹni yẹn ò rí àánú gbà. Bẹ́ẹ̀ ni wípé ó parẹ́ sínú ibi tó ti lọ kẹ́kọ̀ọ́ yẹn. Àmọ́ Ọlọ́run bá Àníkẹ́ Àmì ṣe nǹkan tó fi rí ìràpadà torí Juliet Jatto tó fún lówó, torí pé tí ò bá fún lówó, kò ní rí àṣírí tí àṣírí fi sọ fún wípé ó máa rìnrìn àjò lọ tó fi máa rí ìràpadà. So nínú ìrìn àjò ẹ̀ yẹn, ó máa pàdé títa ríro. Ẹ mọ̀ pé gbogbo ẹ̀ náà ni ó ṣe kinní. Ẹ mọ̀ ó pàdé ìran tó yẹ pé Ọlọ́run díẹ̀ ló kù kó wòran lọ. Ṣé ẹ rí gbogbo ìrìn àjò ẹ̀ yẹn? Ẹ wá wò ó nígbà tó máa wá dé padà, àwọn tó filẹ̀ tí wọ́n jọ jẹ́gbẹ́, wọ́n mà ti darúgbò. Ṣé kinní yìí á máa ṣẹlẹ̀ bí? Ẹ bá tẹ́ bá rántí ẹ ti Bùkọ́lá Adéẹ̀yọ̀ náà tó ìmọ̀ ìkọ̀kọ̀, ẹ mọ̀ pé báyìí náà ni wọ́n ṣe ṣe. Ṣé kinní yìí ń ṣẹlẹ̀ lóòótọ́ àbí kò ń ṣẹlẹ̀? Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ṣé eré àgbéléwò yìí ṣó yẹ kó ní apá kejì? Kí ni àwọn ẹ̀kọ́ tí ẹ̀yin rí kọ́? Ẹ jẹ́ ká mọ̀ ní abala ìrántí yẹn, comment section, kí gbogbo wa lè kẹ́kọ̀ọ́, ká lè kọ́gbọ́n. Nǹkan tí èmi rí kọ́ ni wípé Àníkẹ́ Àmì na chọ́chọ́chọ́chọ́ mouth wey kill her lòun ló jẹ́ kó lọ rí gbogbo nǹkan tó rí yẹn. Àmọ́ ó kò gba ẹ̀mí ẹ̀ bọ̀, ó fi gbọ́n sí ni, ó tún fi wá ṣe kí ni, ó fi young sí ni. Mi ò mọ̀ bóyá yẹn ṣe é ṣe wípé kó má dàgbà torí gbogbo nǹkan tó ti rí nínú ibi tó ti lọ kẹ́kọ̀ọ́ yẹn. A mọ̀ bóyá ayé kan ni ká pè yẹn, nǹkan tó ti rí. Ṣé wá rí ọmọ kékeré tó sáré padà wọgbó yẹn náà? Àwa òbí, ká máa tọ́ àwọn ọmọ wa, ká máa kọ́ wọn, torí wípé ẹnu náà ló gbé Àníkẹ́ Àmì lọ síbẹ̀ yẹn in the first place. Ẹ mọ̀ pé òun ló fà á tí ọmọ yẹn, àìlẹ́kọ̀ọ́ ọmọ yìí náà, òun ló fi pàdé àdánwò tí ó ti ìyá oníyàá ṣubú. Mi ò mọ eré tó ń sá tó fi wò pé àgbàlagbà ó yẹ kóun ti àgbàlagbà ṣubú. So àwọn nǹkan báyìí, èmi rò pé ẹ̀kọ́ ni fún wa láti kẹ́kọ̀ọ́. Tí wọ́n bá wá kẹ́kọ̀ọ́ yẹn nínú ayé, wọ́n ń jẹ́ kán lọ kọ́ ní ayé míì, ayé míì la máa pè é. Ẹ wò eré àgbéléwò yìí, ó kọ́ni lọ́gbọ́n, ó kọ́ni lẹ́kọ̀ọ́. Tí n bá ní kí n sọ, kí n rate wọn, máa rate wọn ní 11/10, torí pé bàbá wa Abbey Jimoh, wọ́n ṣiṣẹ́ takuntakun, iṣẹ́ ọpọlọ ni. Èmi ò wá mọ̀ bóyá irú nǹkan bẹ́ẹ̀ ṣe lọ́wọ́ má jẹ́ ká experience, torí pé kò yí sí ńbẹ̀. Irú ọmọ yẹn tó wọlé yẹn, a mọ̀ bóyá ọmọ yẹn máa parẹ́ síbẹ̀, a mọ̀ bóyá ó máa rí olùrànlọ́wọ́. Ẹ mọ̀ pé detective náà ó padà wọnú ibẹ̀ yẹn. Ṣé detective náà máa padà jáde àbí kò ní jáde? Àwa mọ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ṣé eré àgbéléwò yìí yẹn, Ilé Ọdún Tuntun, ṣó yẹ kó ní apá kejì àbí kò yẹ kó ní apá kejì? Ẹ jẹ́ ká mọ̀ ní abala ìrántí. Mi ì dẹ̀ lérò bóyá ló ní apá kejì. Ẹ̀yin tèmi, tí mo rí kọ́ nìyẹn. Ẹ má jẹ́ kí n gba àkókò yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ bí èmi ṣe máa ń sọ, èmi á máa sọ pé ibi tẹ́ ti ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó ń rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ̀yin tèmi, ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ó dàbọ̀.